Dáadáa. Wọ́n bí wẹ́rẹ́ pa òkè lọ́jọ́kọ́jọ́. Wọ́n fi wọ́n fi. Òun lálàyé wọ́n sá. Ọmọdé báyà ó ní ẹ̀ wọ́n fi wọ́n fi ní. Mi ò fẹ́ kọjá níbí kí má lọ sí ẹ. Àlàyé bá gbà ọmọ mi yẹ wọ́n fi wọ́n fi ní. Aláìlúwà onígbogbo máa lọ tẹ́tẹ́ ní London, tẹ́tẹ́ l'Amẹ́ríkà, ẹ̀kẹ́ lóko wálé, tẹ́tẹ́ l'Amẹ́ríkà, ẹ̀kẹ́ lóko wálé. Ìwà ọmọ kí ẹ kí ẹ kò ṣe. Ọ̀wọ́ àjọyọ̀ aláṣẹ wọ́n ní FNF Auto Sales Atlanta ọbẹ̀ olùkùrù ló ṣe. Èyí ó tàbí ní báńkì ọmọ òògùn ọ̀yẹ́ báńkì. Ṣé bá mi tọ́jú Ṣọlá pé Ṣọlá pé ọmọ òògùn Ṣọlá pé kọ́. Fún mi lórí ikú ìgbà gbogbo wọn láwọ̀ ẹ̀ aṣíwájú mi ò yẹ lọ́la rẹ̀ ìwádìí lójú gbogbo. Ìwà ẹ̀ kájà yé títí ẹ̀ máa gbàgbé Ṣọlá pé. Burújí, burújí. Ṣọlá pé kò kí ẹ burújí. Òkú ewu ọmọ bàbá kò kó tuntun. Ṣọlá pé kò kí ẹ ò Ṣọlá pé burújí. Ní New York City, báwa kan kò bọ́lá dúró. Mo bá lọ dúró ní báwa báwa ká. Ìyàwó ọ̀sáìnò ọ̀sáìnò ní New York City ìyàwó ọ̀sìn. Ó bá ní báwa bá bá ní bájú ọ̀sìn. Ó bá ní bájú ọ̀sìn. Báwa ká mo bọ́ lọ́wọ́ mo bọ́ lọ́wọ́ báwa mo bọ́ lọ́wọ́ mo bọ́ lọ́wọ́. Ọmọ nìyẹn bá. Ọmọ nìyẹn bá Olúwa ìwé ìbòjì. Gàdíyà.
Kò lè lọ, kò lè lọ.
Àjẹ́ arábá ń bí.
Ọmọ Ìjẹ̀bú Igbó, àpò oríire bàbá tuntun, Wàsíù Ìjẹ̀bú Igbó kì í lọ́ba àríyá tù mí. Adé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, àṣà pẹ́ lẹ́nu mọ́ ilé ẹsẹ̀. Adédùà. Orí mọ́lúsì ní Ìjẹ̀bú Igbó. Adé pẹ́ lórí, bàtà sì lẹ́sẹ̀ ọba tuntun. Bísọ́lá bèbí, Bísọ́lá bèbí. Ọmọ ní ẹ̀ka ní àtò Bísọ́lá bèbí. Àmì ẹ̀rọ kí ẹ Bísọ́lá bèbí. Gàníyà ọmọ mi Bísọ́lá bèbí. Lẹ́kọ̀ọ́ lórí kí ẹ Bàṣíyàtù Bísọ́lá. Aṣíwájú Gbadéyàn Ṣíàrọ̀bà. Sáyé wọ̀ta. Gàníyàtù ní kí ẹ Bísọ́lá. Gàníyà ló ní kí ẹ, ọmọ mi ló kí ẹ Gàníyà. Aláàjì sáà. Tó bá délé, tó bá mi dé fún gbogbo nǹkan. Pé tó bá mi kí. Òtún náà máa wọlé ẹ̀ wọ́n ọmọ ní ẹ̀kọ́ di ìlọ́dún. Onímọ̀ ní àìlà ìlọ́dún pé Aláàjì sáà tí ẹ